Ajé o, iléeṣẹ́ tẹlifíṣàn NTA gbiná, ọ̀pọ̀ dúkìá olówó iyebíye jóná deérú. Iná ọmọ rárá kan ti jẹ ọ̀kan lára ẹ̀ka iléeṣẹ́ tẹlifíṣàn tìjọba àpapọ̀ ilé wa, Nigeria Television Authority (NTA), ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto lájẹrun, nínú èyí tí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ti ṣòfò. Aláròye gbọ́ pé fún ohun tó ju wákàtí 3 ni iná tó ṣàdédé ṣẹ́yọ láti yàrá tí wọ́n ti fa àwọn wáyà ẹ̀rọ alátagbà wọn jáde ọ̀hún fi ń fẹjú kankan, tó sì ń jẹ àwọn wáyà ẹ̀rọ àtàwọn dúkìá náà run. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ náà ti káwọ́ iná ọ̀hún lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, tí kò sì sẹ́ni tó pàdánù ẹ̀mí sínú ìjàmbá yìí, síbẹ̀ níṣe lọ̀rọ̀ di bó lọ yàgò nígbà tí iná náà ṣàdédé ṣẹlẹ̀. Nínú fídíò kan tí iléeṣẹ́ NTA fi léde lórí ẹ̀rọ ayélujára, wọ́n ṣàfihàn bí èéfín iná ńlá ọ̀hún ṣe gba gbogbo ojú ọ̀run kan tí iná náà sì búrẹ́kẹ́ gidi. Kò tí ì sẹ́ni tó mọ ohun tó ṣokùnfà iná yìí, àmọ́ àwọn agbófinró ti wà níbẹ̀ láti pèsè ààbò nígbà tí ìwádìí ṣì ń lọ lábẹ́nú. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.